Mo kí wa bá ṣe ń kíra ní kí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe àbọ̀rọ̀ àbọ̀yè àbọ̀ ṣíṣe fún wa. Mo kí ẹni tó bá wò mí, mo dẹ̀ kí ẹni tó bá padà wo ètò yìí, mo kí wa dáadáa. Mo máa fi fọ́nrán kan wọlé ńsìn. Ẹ rí orò àṣekágbá tí wọ́n ṣe fún ọba England. Orò àṣekágbá, àwọn òyìnbó máa sọ fún wa ní àwọn witch. Kí ló máa ń pè ní witch? Àwọn oníṣẹ̀ṣe làwọn òyìnbó máa ń pè ní witch. Àìmọ̀túmọ̀ àìmèdè dáadáa la ṣe translate witch sí àjẹ́. Àwọn oníṣẹ̀ṣe, àwọn spiritualist, àwọn ni òyìnbó ń pè ní witch. Mo kí gbogbo wa. So lẹ́yìn fọ́nrán tá wò tán yìí, a rí i pé àwọn òyìnbó tó ń gbẹ́sìn wá fún wa, tó ní ká fún Jésù ní gbogbo ẹ̀ pátápátá. Mo fi gbogbo rẹ̀, mo fi gbogbo rẹ̀ fún ọ olùgbàlà mi ni mo fi wọn sílẹ̀. Kí ni mo try láti sọ ni pé mo fi gbogbo rẹ̀ fún Jésù pátápátá láìkú kan. Àwọn ló ń gbé Jésù wá fún wa pé ká fi gbogbo ẹ̀ fún Jésù pátápátá, ṣùgbọ́n àwọn ò fi gbogbo ẹ̀ lẹ̀ fún Jésù, torí wọ́n understand nǹkan tó ń jẹ́ nature. Wọ́n mọ̀ pé the world is governed by nature. So wọ́n dẹ̀ mọ̀ pé any nation tó bá ti rebel against nature, wọ́n mọ̀ pé nation yẹn kò kí ń tùbà, kò kí ń túṣe. So which means pé ṣe iná wá mislead wa, torí àwọn ancestors wa, àwọn baba ńlá wa, wọ́n understand the nature. Ìdí nìyẹn tó ń ṣe respect nature. Ẹ̀rí fún àwọn baba ńlá wa, wọ́n respect nature. So wọ́n respect nature. Àwọn baba ńlá wa, wọ́n respect nature. So ẹ̀ẹ́ rí àwọn òyìnbó, lẹ́yìn ìgbà tí màmá Queen Elizabeth tí wọ́n ṣípò padà, wọ́n gbé ewúrẹ́ funfun, wọ́n fi jó káàkiri ìlú. Gbogbo wa la rí o. Ìgbà tó bá fẹ́ gorí àpèrè, wọ́n gbé òkúta, plane náà fi gbé òkúta wá o. Òkúta táwọn baba ńlá ẹ̀ ń jókòó sí, orí ẹ̀ ló wà o. Wọ́n tún gbé igbá fún ọba dání o. Nígbà tó ń parí gbogbo àṣekágbá orò, ṣe mọ̀ pé lẹ́yìn tó fẹ́ tọ́dún kan, wọ́n ti bẹ̀rẹ̀ sí í ṣe orò ọba o. Nísìín, wọ́n wá gbé àwọn tó wọṣọ pupa bí oníṣàngó, wọ́n ń yí ìlú káàkiri, wọ́n ń kọ orin. Tẹ bá rí orin tí wọ́n ń kọ náà, ó dàbí orin tó ń kọ ní church. Omi sọ pé ọ̀pọ̀lọpọ̀ ohun tá a sọ pé orin Ọlọ́run lé ní orin òrìṣà ni. Ẹ wá rí wọn tí wọ́n ń jó káàkiri, tó ń lọ káàkiri ìlú, tí wọ́n dẹ̀ tí kò sí ẹni wọn bí bàbá ńlá ẹnìkan kó lọ harass wọn. Wọn bí bàbá ńlá mùsùlùmí kan kó lọ sọ fún wọn pé kí lẹ̀ ń dánwò yìí. Wọn ò dẹ̀ bí bàbá ńlá Kìrìsìtẹ́nì kan kó sọ pé àṣẹ bàbá ńlá yín King James, ṣèbóun ló kọ Bíbélì, ṣèbóun ló tún Bíbélì kọ, tó ń gbé Bíbélì káàkiri? King James Bible ló popular jù lẹ́nu. Wọn ò bí bàbá ńlá ẹni tó bá gbìyànjú ẹ̀, wọ́n máa fọlọ́pàá gbé ni. Ṣùgbọ́n lọ́dọ̀ títí wa, àwọn legacy táwọn bàbá wa ti fi sílẹ̀ pé kí ìlú tiwọn kó máa tùbà, kó máa túṣẹ, wọ́n ní egúngún, egúngún ó máa mú kí ìlú gún. Orò wọ́n fi ń fọ̀lú mọ́. Gbogbo àwọn ìṣẹ̀ṣe táwọn bàbá tiwa fi sílẹ̀ pátá, àwọn ọba wọn láwọn ti ju gbogbo ẹ̀ lẹ̀ fún Jésù. Ṣùgbọ́n àwọn tó gbẹ̀sìn wá fún yín, wọn ò ju tí wọ́n lẹ̀ fún Jésù. So ṣé ní time tá a wà ẹ̀ tó yẹ pé a ti wà ní èjì tó yẹ pé kò sí irọ́ mọ́, no more deception, jọ yẹ ká sì máa tanra wa jẹ? Jọ yẹ ká sì máa tanra wa jẹ? Bàbá wa Ọ̀rúnmìlà, ó ní ọjọ́ kan ń bọ̀, onígbangba máa dẹ wò dẹkùn, ó ní kedere máa bẹ̀ wò, pé kò ní sáṣìírí mọ́. Ẹ̀wọ̀n pé Fá sọ, Ifá ní ọjọ́ ń bọ̀ tí gbangba yóò dẹkùn, tí kedere yóò bẹ̀ wò, pé kò ní sáṣìírí kankan mọ́.
A ti wà ní èjì tí gbangba ti ń dẹkùn báyìí, tí kedere ti ń bẹ̀ wò. Ṣùgbọ́n àwọn èèyàn wa nílé láti máa educate ara wa, ká lè mọ̀ pé irọ́ ni wọ́n pa fún wa pé àwọn tí ìlú wọn wà peaceful. Òkè ẹ wo ìlú tí wá ń sìn. Ìgbà táwọn bàbá wa ń ṣẹ̀ṣẹ̀ ṣe wọn, tí wọn pàṣẹ ṣe wọn tì, gbogbo ọmọdé máa wà ń ta. Èmi mo rántí, tá a bá tẹ́ ẹ ní síta ní time ooru, gbogbo àmà wà ń ta, a máa sùn tán lọ síta. Gbogbo a máa sùn lọ síta ní aago 4. Ta ló lè gbọ́mọ sùn wọ́n síta ń sìn? Gbogbo a máa sùn síta mọ́jú ní time ooru yẹn nígbà òṣùpá. Bẹ́ẹ̀ ni, ìta ni gbogbo wa máa sùn. So mo rántí ọjọ́ kan ní kékeré bí ta ti sùn níta, ejò bó ṣe wọ́ wá sọ́dọ̀ wa nìyẹn níta bí ta sùn sí lóru, ṣùgbọ́n kò ṣe wá, kò ṣe nǹkan kan fún wa. So kí ni mo ń gbìyànjú láti sọ ni pé àwọn òyìnbó ẹ̀ẹ́kàn déédéé ní à, kí ló dé tí ìlú wọn ṣe tùbà? Kí ló dé tí ìlú wọn ṣe tùṣẹ́? Kí ló dé tí ìlú wọn ṣe wà peaceful? Torí pé àwọn ò pa ìṣẹ̀ṣe tí wọ́n tì ní, torí pé ìṣẹ̀ṣe ìlú òun ni strength gbogbo ìlú. Tá a bá ń sọ̀rọ̀ àwọn Muslim, wá ní àwọn wá gbó, kò sẹ́ni tó gbógun ti Islam àti Christianity. Islam àti Christianity ló gbógun ti ìṣẹ̀ṣe, pé ìṣẹ̀ṣe ò gbọ́dọ̀ continue mọ́, tó dẹ̀ jẹ́ pé ìṣẹ̀ṣe yìí ni àwọn tó nílùú wọn, òun náà fi preserve ìlú wọn. Ìṣẹ̀ṣe yìí ni wọ́n fi tòlú wọn, òun náà fi pinlẹ̀ ìlú wọn. Gbogbo ìlú tó kọ́ ṣọ́ọ̀ṣì sílé ní orí ilẹ̀ Ifá ni wọ́n kọ́ ṣọ́ọ̀ṣì sí o, orí ilẹ̀ Ifá ni wọ́n kọ́ mọ́ṣáláṣí sí o. Ẹ dẹ̀ wá ní Ifá yẹn tó gbalẹ̀ yẹn, ẹ ní wọn ò gbọ́dọ̀ ṣe mọ́. Gbogbo nǹkan tí wọ́n ń ṣe nílùú yẹn, ẹ bẹ̀rẹ̀ sí máa gbógun tì í. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn Arab lé ní orò ìdílé wọn, òun náà ni wọ́n continue láti máa ṣe. Orò ìdílé tiwọn, òun ni wọ́n ń ṣe lénìí. Táwa náà bá wọn ṣorò ìdílé wọn, tá la ń ṣẹ̀sìn. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹnu mo fi sọ o, orò ìdílé wọn là ń bá wọn ṣe. So èmi fi pé níbi ojúlàdé yìí, òun gan ló yẹ kó rí wa pé tẹ́ pé tá a bá lọ Kàábà, ó yẹ ká padà délé, ká máa sunkún pé ayé wa ti bàjẹ́, pé so gbogbo owó tá à ń kó lọ sílẹ̀ Lárúbáwá, àwọn Lárúbáwá fi ń túlù tí wọ́n ṣe. Ẹ òbí ìlú tiwa ṣe rádaràda. Àwa tá a ní gbogbo nǹkan tọ́lọ́run fi kẹ́ wa, òbí ìlú tiwa ṣe ráúráú. Tó bá ń ṣe ọdún Ọ̀ṣun Òṣogbo tó yẹ kó máa pa owó wọlé fún wa, a máa máa gbógun ti àwọn tó ń ṣe. Tó dẹ̀ yẹ pé gbogbo àwọn ìlú yìí, tourism, nǹkan ìṣẹ̀ǹbáyé, àwọn Lárúbáwá fi ń generate nǹkan ìṣẹ̀ǹbáyé ní Kaaba tó fi ń generate owó. Ṣùgbọ́n àwa, èyí títí wa, a máa gbógun tì í, a máa gbógun tì í. Tó dẹ̀ jẹ́ pé àwọn tó gbẹ̀sìn wá fún wa gan, àwọn gan ti gbafá, àwọn dẹ̀ tún ń ṣe orò títí wọn all over the world. So báwo la wa ò ṣe wá ní sọ pé ká padà sí ìṣẹ̀ṣe tiwa, nígbà tá a rí pé àwọn tó gbẹ̀sìn wá fún wa, tá a rí pé wọ́n ń ṣòro tiwọn, tó dẹ̀ tún jẹ́ pé gbogbo ara ti ṣe research, tá a later realize pé Allah àti Yahweh kì í ṣe Olódùmarè, kì í ṣe Olódùmarè. Àwa ò bà ẹ̀sìn jẹ́. That is the pure truth. Inú Christianity náà bí èmi sí. Mo dàgbà sáàrin, mo grow up láàrin Christianity àti Islam, but bàbá mi Christian, ìyá tó bí bàbá mi ọmọ mùsùlùmí, bàbá tó bí ìyá ìyá mi mùsùlùmí, ìyá tó bí ìyá ìyá mi, bàbá ẹ̀ náà di mùsùlùmí. So ẹ rí pé mo wà láàrin mùsùlùmí gan ju Christianity lọ. Bàbá mi nìkan ni Christian, gbogbo àwọn tó kù mùsùlùmí ni wọ́n. So àárín mùsùlùmí ni mo dàgbà sí. So kẹ má máa sọ pé àwọn oníṣẹ̀ṣe kan dé, àwọn tó wà ń lo òyìnbó, àwọn abọ̀rìṣà. Bẹ́ẹ̀ ni, nǹkan tá a grow up mọ̀ lélẹ̀. Ṣùgbọ́n nígbà tá a wá ìmọ̀ kún ìmọ̀, la rí pé oral tradition, pé àwọn bàbá wa ò gbédè láti sọ Allah ní Ọlọ́run lénìí, ó wrong. Láti lọ máa kọ́ Ọlọ́run Olódùmarè nínú Quran àbí nínú Bíbélì, ó wrong. Àwọn kan sọ pé àwọn bàbá wa wọ́n ń ṣẹ̀sìn wa níta.
Yes, àwọn èèyàn ń ṣẹ̀sìn ìṣẹ̀ṣe wa, ṣùgbọ́n ẹ̀sìn ìṣẹ̀ṣe wa ò lọ deceive anybody. Ẹ̀sìn ìṣẹ̀ṣe wa ò lọ sọ pé Ọ̀rúnmìlà ní Olódùmarè, but ẹ̀sìn tí wọ́n gbé wá fún wa yóò tàn wá. Yahweh, Bible gan pè ní angel of the Lord. Nínú Judaism, Yahweh ò kì í ṣe Ọlọ́run. Nípa Yahweh, òun ni àwọn Hebrew, òun náà ṣe rọ́lọ́run. Bá a ṣe ní history páwọn Ọ̀rúnmìlà, pé àwọn kan rọ̀ látọ̀run, wọ́n wá dá, wọ́n create àwọn ya Allah, ó wà lára àwọn tí wọ́n ní wọ́n rọ̀ tó wá create. So kì í ṣe Ọlọ́run ní Allah. Àwọn tí Ọlọ́run ò wá sílé ayé wá dá nǹkan kan. Gbogbo oral tradition kó tó di pé wọ́n kọ Bible ló sọ pé ẹni tó nílé, tó dá ayé àtọ̀run, kò wá sílé ayé wá dá anything. Àwọn àkọ́dá ẹ̀ bá ṣe nínú ìtàn wa fáwọn Ọ̀rúnmìlà wá, wọ́n wá dá nǹkan. Àwọn Odùduwà wá, àwọn ẹni táwọn Lárúbáwá mọ̀ tó dá gbogbo nǹkan lọ́dọ̀ tiwọn, òun ni Allah. Ìdí nìyẹn tí Allah fi ń jowú, tó fi sọ pé kọ́ máa ní other god pẹ̀lú òun. Àwọn god tó ń sọ, àwọn òrìṣà ẹgbẹ́ ẹ̀ ni, kì í ṣe Olódùmarè. Ọlọ́run kan ṣoṣo péré kò lè ní kọ́ máa lọ́lọ́run mi pẹ̀lú òun náà. Yes. So and Allah, mo máa ń tẹnu, mo máa dẹ̀ máa tẹnu, iyán atẹnu kì í jóyàn lẹ́nu. Allah túmọ̀ sí, Allah is a compound word. Allah, ìlà gangan ní orúkọ Islamic God. La ìlà ìlà ìlà. So ìlà ni compound word ni hal ìlà, òun ni wọ́n sọ di Allah. So Allah, Almujid, Alshatan, Aljana, Aljin, hal. Ẹni pé hal, hal, hal máa ń sábà bẹ̀rẹ̀ Arabic. So hal yẹn ò túmọ̀ sí Ọlọ́run. Tó bá jẹ́ pé hal túmọ̀ sí Ọlọ́run, ṣé hal yẹn túmọ̀ Ọlọ́run ọba Allah ní Allah bí? Àlùjọ́nà ńkọ́? Ọlọ́run ọba àlùjọ àjànà, ọba àjànà, Ọlọ́run ọba jìnnì, ìyẹn àjọ̀nú, Ọlọ́run ọba Satan. So ṣe rí pé kòkòrò lè tàtọ̀ tó táwọn bàbá wa ò bá get ẹ̀, jẹ́ káwa educate ara wa. Àbá nǹkan jẹ́ṣẹ́ rí, àbá nǹkan jẹ́ oṣẹ́ rí, irọ́ tó ti wà ńlẹ̀ làwa ń try láti sọ. Wọ́n redefine culture wa fún wa, a dẹ̀ sọ pé kò rí bẹ́ẹ̀. So Yahweh àbí Jehovah kò túmọ̀ sí Olódùmarè. Jehovah, èdè Greco-Roman ní Jehovah. Yahweh, Semitic language ni. Yahweh àti over, ìtumọ̀ kan náà ni. Ó túmọ̀ sí destroyer, ruin, disaster. Ìtumọ̀ ẹ̀ nìyẹn, Lord of destroy, Lord of disaster. So kí ni ìtumọ̀ Lord of disaster? Ẹ rí pé nínú Bible, ẹ rí pé Yahweh ó ní kó máa pa àwọn èèyàn, go and kill them. Ó máa pàṣẹ kó lọ bẹ́ orí àkọ́bí. Òun ganan ló lè tó lọ bẹ́ orí àkọ́bí. Ẹ pa gbogbo Canaanite run, ẹ pèlè irun. So oríkì orúkọ yẹn wá dàbí oríkì láti fi describe èèyàn. Ṣe mọ̀ pé irú ìsìn tó máa sọ pé à Ṣàngó, Ògún, Ògún lákàáyé, wípé olómi lè fẹ̀jẹ̀wẹ̀, òfàṣọsílẹ̀ fi mọ̀ fún bùbùrà. Kí nìdí pé wọ́n pé Ògún lómi lè fẹ̀jẹ̀wẹ̀? Ni pé Ògún jẹ́ jagunjagun. Ṣe mọ̀ pé ẹni tó kò lẹ́sẹ̀, ẹni tó lọ jagun, anybody tó bá ń jagun tí ẹ̀jẹ̀ ò ní ṣàn. So bẹ́ẹ̀ náà ni Yahweh tiwọn náà. Ìtumọ̀ Yahweh nìyẹn. Yá àwẹ̀ ní Yah yẹn túmọ̀ sí Lord, àwẹ̀ yẹn òun túmọ̀ sí ruin, destruction, God of destroying, tó kò rán yàn ṣe, ó lè destroy nǹkan anytime. Ìtumọ̀ Yahweh nìyẹn. So Yahweh ò túmọ̀ sí Olódùmarè. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ dẹ̀ ni Allah ò túmọ̀ sí Olódùmarè. So kí ni mo try láti sọ ni pé mo wá bá ọba Abdulrasheed, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ bá ọba Abdulrasheed yẹn, Olúwo of Ìwó, sọ̀rọ̀. Olúwo sọ káàkiri pé àwọn ọba wa, pé wọ́n ń ṣe ìṣẹ̀ṣe, wọ́n ń bá Allah ṣòrogún, torí àwọn ọba wa, ọba tó bá ń ṣèṣẹ̀ṣe kò bólódùmarè ṣòrogún, torí àwọn irúnmọlẹ̀ wa ò ń ṣorogún Olódùmarè. Wọ́n lè jórogún Allah, wọn ò ń ṣorogún Olódùmarè, right? So kí ni mo ń gbìyànjú láti sọ ni pé Olúwo sọ pé àwọn ọba wa wípé wọ́n bá Allah ṣorogún àbí wọ́n bá Yahweh ṣorogún. Àwọn tó gbé Yahweh wá fún wa nìyí o. So ó yẹ kí Olúwo, bóyá Olúwo máa ṣe show fún King Charles wípé King Charles náà o, ara àwọn orogún Yahweh ni, torí Olúwo sọ pé ìdí tóun ṣe wá ní láti ṣe correction. Inú mi á dẹ̀ dùn gan tí kábíyèsí o, kábíyèsí ọba Abdulrasheed, inú mi á dùn tẹ́ ẹ bá lè ṣe show fún ọba England pé kí ni ìdí tó ṣe lè ṣorò? Kí ni ìdí tó yẹ pé nígbà tí ìyá ẹ̀ kú, wọ́n gbé ẹran, wọ́n gbẹran jó? Kí ni ìdí tó fi máa jókòó sórí òkúta ìṣẹ̀ǹbáyé táwọn baba ńlá ẹ̀ fi ń jókòó? Àti kí ni ìdí tó yẹ pé lẹ́yìn ikú ẹ̀, lẹ́yìn tó jọba tán, lẹ́yìn tó jọba tán, kí ló dé tí àwọn wọ́n wá ṣe àṣekágbá orò, tí wọ́n wọṣọ pupa, tí wọ́n ń jó káàkiri ìlú, wípé kò yẹ kí ọba England kó máa bá Yahweh ṣorogún? Ṣé mọ̀ pé sọ́ọ̀sì pé orogún Allah ni àwọn ọba wa? So which is pé orogún Allah náà ni King of England, àbí? Tí ọba Olúwo bá lè sọ, inú mi á dùn gan. So àwọn ọba wa tó wà ń lé, ẹ jẹ́ kó rí wá pé gbogbo nǹkan táwọn bàbá wa ń ṣe tí ìlú fi ń tùbà tó ń tùṣẹ́, ẹ jẹ́ ká padà lọ ṣe kí ìlú wa fi lè ní peace. Bẹ́ẹ̀ ni, torí pé gbogbo kinní àwọn òyìnbó understand it. Ẹ bá ka Old Testament, ẹ rí pé Old Testament ní kò sí ní ẹbọ, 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 ẹbọ. New Testament náà ti purọ́. Àwọn tó dẹ̀ gbé New Testament wá ní history sọ fún wa pé àwọn Christian gan ń rúbọ. Kò ì pẹ́ pé tí wọ́n yọ ẹbọ kúrò nínú Christianity, pé ẹyẹlé wọ́n máa ń ṣe ní lẹ́yìn ikú Jésù. So ẹbọ rírú wà nínú Christianity. So ẹ lọ ka history dáadáa, ẹbọ rírú wà nínú Christianity. Martin Luther, òun ló cancel ẹ̀. Martin Luther ló cancel ẹbọ rírú nínú Christianity ṣé 16th century, wípé ìgbà tẹni Jésù fẹ̀jẹ̀ ṣètùtù fún wa, kí ló yẹ ká tún máa rúbọ? So Martin Luther ló cancel ẹ̀. Ẹ lọ ka history. So kí là ń gbìyànjú láti ṣe ni pé, láti sọ ni pé, ẹ̀hẹ́n, so láti ìgbà tí Jésù ti kú láti 2000 years yẹn, Jésù ò pẹ́ bọrẹ́, ó ṣẹ̀ṣẹ̀ wàá parẹ́ lórí Martin Luther. So ìlú tí wọ́n ń sìn, ó wà peaceful. Universe ń bless ìlú wọn. Àwa tá a kọ̀yìn sí universe, èrò báyìí tí wàá ṣe rí, a kàn ń gbàdúrà, à ń jìyà, torí pé Olódùmarè gangan gan, òun ni wọ́n ló initiate ẹbọ. Ẹbọ ni pé ẹ̀hún kan ẹ̀gbọ́n wá ní ikú kì í jẹun ẹni kú tún pa ní ṣé mo wọ́n máa ń sọ bẹ́ẹ̀. Àwọn ajogun, àwọn spiritual people, wọ́n láwọn ló lóòótọ́ jù. Tán bá ti jẹ oúnjẹ, wọ́n máa jáwọ́ lọ́rọ̀. So Olódùmarè, ẹ má fi ebi pa wọ́n, torí they are part of the universe, ṣe understand? So part of the creation ni, and the way to survive ni pé ẹ fún wọn lóúnjẹ. Ìdí tán ṣe ń ṣẹbọ nìyẹn. Tẹ́ ẹ bá ṣẹbọ ẹnu, ẹnu yín á máa rùn. Kẹ́ má fọnu, ẹnu yín á rùn. Tẹ́ ẹ bá ṣẹbọ ara, ẹ rí pé èèyàn máa máa rùn ni. Ilẹ̀ gan, ẹ máa ṣẹbọ ẹ̀, torí ìgbẹ́ tá ń yà náà, ara ẹbọ ni. Tẹ́ ẹ bá yà á, ṣe máa lálàáfíà ni? Bó ṣe rí nìyẹn. So yóò di àtúngún fún wa, ọbẹ̀ dàtúnṣe. Àbọ̀rọ̀ lásán fọmọlúàbí o, tó bá dé inú ẹ̀, àdòdìndì. Ẹ jẹ́ ká learn. Má ẹ̀ kan pajá lọ́bọ̀ fún wa mọ́, má ẹ̀ kan pe ajá lọ́bọ̀ fún wa mọ́. Ẹ sọ fún wọn pé bèbí ti ṣẹ́jú. Bèbí tẹ́lẹ̀tẹ́lẹ̀, bèbí á ṣe báyìí. Tẹ́ bá náwó, bèbí ò ṣe nǹkan kan. Wọ́n ti bá fọkàn, bèbí á ṣe báyìí. Bèbí ti ṣẹ́jú. Àṣọ yìí báyìí lọ, ó dìgbà kan náà.